Wọ́n á wàásù Jésù fún mi. Ṣé ẹ rí i pé tá a bá wo omi tí ń ṣẹlẹ̀ ní ilé ayé tí ń dógbó lọ, nǹkan tó sì kù náà ni pé kẹ́ ẹ gba Jésù Kristi. Ẹ̀gbọ́n, tẹ́ ẹ bá gba Jésù nínú ayé yín, ẹ gbádùn Jésù. Ìwé mímọ́ sọ nínú ìwé John ní chapter, nínú ìwé John chapter, ẹ̀yẹ́ fi chapter yẹn lẹ̀. Ó ní nítorí tí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ rẹ̀ kan ṣoṣo fún wa. Ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kó lè ní ìyè àìnípẹ̀kun, kó má bàa ṣègbé. Ẹ̀gbọ́n, ẹ gba Jésù Kristi gbọ́. Tẹ́ bá gba Jésù Kristi gbọ́, ẹ ní ṣègbé. Ẹ yìí tó wà láyé, ẹ bá Jésù Kristi jọba. Gbogbo tí wọ́n sọ fún yín, Ọlọ́run òótọ́ ni o, mi ń ṣeré o. Wàláì tàláì, tẹ́ bá gba Jésù Kristi gbọ́, ẹ ní ìyè àìnípẹ̀kun. Yàásín. Ilé ayé yín kò ní rough. Ẹ̀yin ẹ kàn gba Jésù Kristi gbọ́. Ẹ wo, tẹ́ bá ti gba Jésù Kristi gbọ́, ẹ ní problem. Ẹ̀gbọ́n yín mò ń bá wí.
Kí ló dé?
Jésù!
Kí ló dé fi ń gba Jésù? Sógun láyé ni. Jésù gan, ayé Jésù gan òróró tó yìí. Kí ló dé? A Jésù gan tẹ̀ ń sọ ní ẹja gbọ́rọ̀ kẹ́ kó ṣe lọ.
Ayé mi, tèmi bá mi.
Àmọ́ tí mò ń sọ fún yín náà ni pé kẹ́ ẹ gba Jésù Kristi gbọ́ sẹ́. Ẹ̀gbọ́n, àní ẹ gba Jésù Kristi gbọ́ sẹ́.
Wọ́n máa ń tè wọ́n kó ṣe lọ lé. Ara ẹ̀yin tó ń sọ pé kẹ́ wọ́n máa dógun ti kòrónà náà ni wọ́n ní kẹ́ jókòó sílẹ̀, ẹ tún wá mi délé. Ah! Ẹ ti wá lógun báyìí ná. Tó bá yá yẹn délé.
Aláyé.
Kí ló dé sọ́ọ̀sì?
Láwọn ẹ sùn.
Lórí kí ni? Ẹ̀yọ̀ lórí ẹ̀. Ṣé lórí Jésù?
Ṣé wèrè ni ẹni?
Ah, ẹ fi orí ìwé ẹ̀jọ́.
Ṣé wèrè ni ẹni?
Gba Jésù ẹ̀wọ̀, ẹ máa mú lẹ́ máa mú. Ẹ dúró mú gba Jésù.
Báàlẹ̀ jọ, àwọn fẹ́ sùn. Abẹ́ ẹ̀gbọ́n mo lè máa ń pariwo bí látẹ̀ kan gba Jésù ayé, gba Jésù. Sísàn kò fẹ́ pọ̀ ni.
Jésù!
Wọ́n ní sọ fẹ́ gba Jésù ayé, gba Jésù ayé, ọ̀dẹ̀ ń bọ́, ọ̀dẹ̀ ń bú mi.
Irú ọmọ wo wá rèé torí Ọlọ́run? Mo lè jìyà lórí àwọn ọmọ yìí.
Wọlé fọ́. Nígbà wọn tí ara tán máa ń sọ ni wọ́n á ní àwa táwọn wàásù. Àná yẹn ara tán máa ń sọ kí ni gbogbo eré? Wọ́n á wá. Mo ti mọ̀ pé báyìí kọ́ sọ.